Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá àti ògbẹ́ olólùfẹ́ Tani Olohun káàkiri àgbàláyé pátápátá. Pé tẹ́bí wo nìfọ́ èyí tẹ́bí wo ní láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Fọ́nrán kan ni mo rí tí kábíyèsí wa, kábíyèsí Aláàfin Ọba Abímbọ́lá Akeem Owóadé, tí wọ́n lọ sí ìlú Jẹ́bà. Nígbà tí wọ́n dé ìlú Jẹ́bà yìí, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, ṣùgbọ́n ẹni tí ó bá fi tí ọ̀tẹ̀ gbọ́rọ̀ yìí, ó sọ pé ta Ọlọ́run àti ilẹ̀ mọ́ sọ̀rọ̀ sọ̀rọ̀ ládé ládé mọ́ kì í sọ̀rọ̀ pa sọ̀rọ̀ sọ̀rọ̀ ládé ládé àwa láti bú ẹnì kankan, ṣùgbọ́n kílẹ̀ káàárọ̀ òjì ó lè bá a tó, kó lè bá a tùbà, kó lè bá a túṣẹ́, kó wọ́n bá a sí àwọ̀ gbọ́n mi sí omi òtó òní gbogbo tójú ti wá rí yìí, gbogbo tójú wá rí yìí la fi ń sọ. Nígbà tí kábíyèsí ọba Akeem Abímbọ́lá Owóadé, Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, tí wọ́n wá dé ìlú Jẹ́bà, ọ̀rọ̀ tó wá sọ ńbẹ̀ ló wá jẹ́ ká mọ ìtàn bá lọ ìlú Jẹ́bà gangan. Tó ìlú Jẹ́bà wọ́n yẹ wọn sí, ó yẹ wọn tí ò ní àníyàn nínú, ó yẹ wọn. Ṣùgbọ́n táyé bá wá ń yẹ̀yàn, kéèyàn mọ ṣọ́ra. Mi bá ti sọ fídíò lórí ẹ̀ táyé kọ́ kẹsẹ̀ lọ Jẹ́bà wọn, wọ́n sì kí wọn, wọ́n sì wọ́n dáadáa. Ọ̀rọ̀ wọ́n sọ̀rọ̀ tí ò tiẹ̀ tó tẹ́ já, tí ò dàbẹ́ ni pé yẹn ta fà, ṣùgbọ́n tí wọ́n á sọ ní wàá jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ jẹ́ àjọ bọ́n ṣe jẹ́ wọn sí nílùú Jẹ́bà kí wàá gbọ́rọ̀ tí wọ́n sọ.
Mo kí gbogbo àwọn tá a jọ kọ́wọ́ rìn wá láti ìlú Ọ̀yọ́ náà. Ẹ ṣeun gidi gan, kábíyèsí olóko, ẹ ṣeun o. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìlú Jẹ́bà. Ẹ kú àdúró ti kábíyèsí o. Ìlú Jẹ́bà ò ní bàjẹ́ o. Ìlú Jẹ́bà ò ní tú láṣẹ. Eku mọ kébí eku o. Ẹyẹ mọ kébí ẹyẹ o. Ọmọ ènìyàn mọ fọ́ bí ọmọ ènìyàn. Àgàn ó tọwọ́ àlàbóṣu. Gbogbo nǹkan mèremère yọmọ wọ̀lú Jẹ́bà wá ní o. Ẹ ṣeun gidi gan. Àpọ́nlé kan ò lè jù báyìí náà lọ. Ìgbà tí mo wọ ìlú Jẹ́bà ni mo mọ̀ pé Ọ̀yọ́ ló ní Jẹ́bà. Jẹ́bà ló ní Ọ̀yọ́. Nǹkan kan náà ni wá. Ẹ ṣeun gidi gan. Àwa ṣe nǹkan ní ìlú Ìlọrin. Mo wá ní ká fi ẹsẹ̀ kan náà ká fi dé ọ̀dọ̀ yín.
Ṣe gbọ́ ibi tí mo nílò nínú fídíò yẹn náà nìyẹn. Ibi tó kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ni pé Ọ̀yọ́ ló ní Jẹ́bà. Wọ́n wá rí pé kọ́rọ̀ yẹn kó mọ́ dàbẹ́ kó mọ́ káwọn yẹn mọ́ lọ táwọn ẹ̀sìn nǹkan mi wá ní Jẹ́bà lọ́yọ̀ọ́. Ní tẹ́fẹ́ ká mọ̀ náà ní pé Ọ̀yọ́ ló ní Jẹ́bà bọ́ ní tí àdírẹ́sì issue yẹn báyìí. Èyí tẹ́ ẹ kọ́kọ́ sọ kẹ́yìn yẹn ni mo kọ́kọ́ fẹ́ àdírẹ́sì kí wọ́n tó sọ àdírẹ́sì Ọ̀yọ́ ló ní Jẹ́bà. Ẹni ẹ wá ṣe nǹkan nílùú Ìlọrin lẹ wá ní kí ẹ̀yà Jẹ́bà. Kábíyèsí Aláàfin Ọ̀yọ́, kò lọ bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, kì í ṣe bó ti rí nu, kì í ṣe bó ti rí nu. Ní adúrú yín, pẹ̀lú orúkọ tẹ́ ẹ ní, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe lọ́lá tó, bẹ́ẹ̀ ṣe kàǹkà tó, pẹ̀lú àdúrà àwọn èèyàn tẹ́ ẹ kó lẹ́yìn tẹ́ ẹ jọ kọ́ wọ́n rìn, ẹ wá sọ fún wa sí pé ẹ wábì kan ní Ìlọrin lẹ fi ní kẹ́ ẹ fẹsẹ̀ kan ya Jẹ́bà. Ẹ mọ́ fìnnú àmọ́ jẹ. Ṣe ẹ pẹ́ lọ sí Sàwó náà? Sàwó èsì sí Ìlọrin ibẹ̀ kọ́ mú lọ. Ẹ plan rí yín láti lé wípé ẹ ń lọ sí Jẹ́bà pẹ̀lú bẹ́ẹ̀ ṣe lọ́lá tó, bẹ́ẹ̀ ṣe kàǹkà tó, ẹ lè wá mọ̀ sọ fún àwa sìn wípé Adúrú VIP tá ẹ ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ jẹ́ pàtàkì tó important personnel tó fẹ́ kó yẹn lẹ́yìn yóò àfẹ́ kú òǹlé pẹ̀lú adúrú team yẹn gẹ́gẹ́ bí ọkọ̀ márùn-ún pẹ̀lú adúrú olóyè àti gbogbo àwọn tó yẹ kọ́ wọ́n ní ẹ wà fẹ́ kú òǹlé, ẹ wà sọ fún wa pé ẹ mọ ibi tẹ́ ń lọ. Ike gbàtẹ́ kan tí ẹ wà délẹ̀ òní lè wá sọ fún gbogbo àwọn team tó yẹ kú òǹlé pé ẹ wò ó dàbí pé àbíká àjẹbà ni. Irọ́, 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 irọ́. Orí adé ìrírun bá ọ̀rọ̀ yẹn tàbùkù orí adé. Tó dájú wáyé pé gbàtà àwọn délùú kan, ẹni tí ò tiẹ̀ tó yín gan, irú àwa tá àtiẹ̀ tó yín gan, tẹ́mi bá tiẹ̀ fẹ́ jáde, àwa ó ẹ̀ tá a fẹ́ jáde, àwa mọ́rin bíi 10, 12, 15 láwa tá àtiẹ̀ tó yín gan. Tí máa fẹ́ jáde, bá sì gbé mọ́tò méjì jáde. Bí ìṣètò tí máa fẹ́ jáde, mi lè sọ wípé mo fẹ́ lọ sí Èkìtì, kí wọ́n á dé Èkìtì, kí wọ́n á ní ẹ Olúwawo Àkúrẹ́ tí a sáré fẹ́ yẹ̀kẹ́ yabẹ̀. Á ti plan bó bá ṣe fẹ́ dé láti lé. Kò sí ẹni ọyọ ẹ bá jẹ́ VIP o, gẹ́gẹ́ bí orí adé òkè rìn báyẹn, orí adé lè sọ pé ẹ òun fẹ́ lọ sí Èkìtì, àbí gbàtà dé Èkìtì, ẹ̀yin tí mò ń wá sájọ́ bọ̀, àbí ká débi àbí náà ní irọ́. Àwa tá àtẹ̀tí tó yín gan, gbogbo pátá ti fẹ́ rìn á ó ní plan. Kò sẹ́ni tó wà nílùú hierarchy tẹ̀ wá yẹn tí wàá mọ̀ nìrìn ìrìn student, ìrìn ẹlọ́bẹ̀ yọ ní sọ yìí láti fi bu yín o. Ṣùgbọ́n tí mo rí láàrin yẹn ni ẹ plan yín láti lé àdè ṣàó àdè jẹba láti lọ jẹ́ kí wọ́n mọ̀ wípé o ẹ̀yin náà abẹ́ Ọ̀yọ́ lẹ wà o. Ìyẹn mo sì ń bọ̀ lórí yẹn. Ẹ ti plan yín láti lé ibi tẹ́ ẹ fẹ́ dé, ẹ ti pè wọ́n kẹ́ ẹ tó kúrò ní ààfin Ọ̀yọ́, tẹ́ ẹ ti book appointment. Ní tẹ́ ẹ lọ ṣe láti kàn sí wọn tó dáa ni o, ṣùgbọ́n èròǹgbà tẹ́ ẹ fi ṣe ni ọ̀dà. Kábíyèsí Aláàfin Ọ̀yọ́, èròǹgbà tẹ́ ẹ fi ṣe ni ọ̀dà, wípé kábíyèsí Aláàfin Ọ̀yọ́ wípé wọ́n lọ kí ọba Jẹ́bà, wọ́n lọ kí ọba Ṣàó, ìwúrí ní fáwọn ọba yẹn náà wípé látòdì Ọ̀yọ́ o, wọ́n ti ẹ̀rántí wa pé gbogbo ọmọ káàárọ̀ òjìrè kan náà ni wá. Ṣùgbọ́n èròǹgbà tẹ́ ẹ fi ṣe ò dáa. Èròǹgbà tẹ́ ẹ fi ṣe rè bí àwa ṣe rí i tẹ́yìn náà sì ń fi ìwà rẹ̀ hàn ni pé bí kò tẹ́ pé ẹ fẹ́ kí àwọn ọba kan kó wà lábẹ́ yín kẹ́ ẹ mọ́ bá wọn ṣe gẹ́gẹ́ bí olórí Yorùbá tẹ́ ẹ pera yín, kí kábíyèsí Ọ̀nìṣà náà káwọn náà wá káwọn kan sẹ́yìn kó wọn bára wọn ṣe, kẹ́ ẹ wá pín ilẹ̀ káàró jíire sí méjì. Àwọn kan ti mọ̀ pé àtàwọn Ọlọ́run mo wà bias níta ìmọ̀ pé mo wà bias ni. Ẹ jọ èyí tẹ́ wà nídìí kínní tí a lè bá mi rí fídíò yìí, tá a lè rí fídíò yẹn kápẹ́ káwọn èèyàn rí fídíò kan wà tí kábíyèsí Aláàfin tí wọ́n interview wọn. Gbogbo àwọn tẹ́ bá ń tẹ̀lé wa tí gbàgbé ti rí fídíò yẹn, wọ́n interview kábíyèsí Aláàfin Ọ̀yọ́ wípé àbàbá wọ́n ní ìjà wà láàrin ẹ̀yin àti Ọ̀ọ̀ni. Kábíyèsí Aláàfin Ọ̀yọ́ gẹ́gẹ́ ìsọwọ́ níyà ìjòsí láàrin àwọn àtọ̀ ní o. Ẹ bá rántí fídíò yẹn, wọ́n ní ìjòsí láàrin àwọn àtọ̀ ní. Wọ́n á béèrè lọ́wọ́ kábíyèsí Aláàfin Ọ̀yọ́ pé a kí táyé pé a rí i pé ẹ lọ sí Kánò, ẹ lọ sọ́dọ̀ Emir Ìlọrin, ẹ lọ ọ̀dọ̀ Dìgbòlùgì tìwó, ẹ lọ káàkiri káàkiri báyìí lẹ́yìn ìgbà tí wọ́n wúyè tán, tán wọ́n á sì wúyè yín, táwọn sì coronation, kí ló tẹ̀ lọ sọ́dọ̀ kábíyèsí Ọ̀nìrìṣà? Ẹni à káwọn ẹni kí wọ́n mọ́ sọ̀rọ̀ báyẹn wípé ẹ ráyè ni, wípé tẹ́ ẹ bá ti ráyè ẹ̀yin àtọ̀ní máa ń sọ̀rọ̀ wípé ẹ máa pe Ọ̀ọ̀ni, wípé ẹ lọ kí Ọ̀ọ̀ni náà, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Gbogbo àwọn tẹ́ wá lọ kíkì ní ìsìn, ta lójú Ọ̀ọ̀ni lọ? Tọ́lá sọ̀rọ̀ ni ẹ kò sí já o, ẹ̀yin tẹ́ wà mídíà lẹ́ ń dájà lẹ̀. Gbogbo àwọn tẹ́ lọ kí ní ìsìn, èwo ló lè lanu gbàgà tẹ́ mẹ́mí àlọ́rin tẹ́ lọ kí ṣé àwọn sọ pé ah Ọ̀ọ̀ni ipò òun ju Ọ̀ọ̀ni lọ ní gbogbo àwọn tẹ́ lọ kí ní ìsìn? Mo fi sọ wípé bẹ́ẹ̀ ṣe lọ kí wọn kì í ṣàìdá, èròǹgbà tẹ́ ẹ ní lọ́kàn láti lọ kí wọn gangan ni ò dá.
Ibi tẹ́yìn náà ti wá mọ̀ pé, ibi tẹ́yìn náà ti wá mọ̀ pé ẹ̀ múgu ara yín ni pé ẹ wá sọ pé ẹ adúrú bẹ́ẹ̀ ṣe pàtàkì tó yẹn, bẹ́ẹ̀ ṣe VIP tó yẹn, bẹ́ẹ̀ ṣe kàkà tó yẹn, ẹ wá dé Ìlọrin, ẹ wá wò pé àbí dọ́rọ̀ bàbá jẹ́bà náà ni. Ẹ mọ́ ṣàbòsí. Ibi tẹ́ ẹ plan láti lé pé ẹ fẹ́ lọlẹ́ lọ́yẹ, kódà kó jẹ́nu Ìlọrin ni jẹ́bà yẹn wà, kó jẹ́nu Ìlọrin jẹ́bà yẹn wà, tẹ́ ẹ bá plan pẹ̀lẹ́ láti lé ẹ̀ lé yabẹ̀ láíláí. Irú ìrìnwó nìyẹn? Èèyàn ọlọ́bẹ̀ yọ ìjọba bọ́ àmọ́ ènìyàn ọlọ́bẹ̀ yọ ọ̀rọ̀ tẹ́ sọ yẹn gẹ́ tó downgrade yín náà. Ẹ sì mọ ọbẹ̀ òsè mọ ènìyàn ọlọ́bẹ̀ yọ kọ́ni ìṣòwò sọ pé òun lọ sí ọ̀dọ̀ ọba kan lẹ́kọ̀ọ́, kí wọ́n á débẹ̀ tán, kí wọ́n á sọ pé àwọn tó fẹ́ yàbò mí. Mo ti plan ẹ̀ lẹ̀ ya aláwọ̀ àtàjẹ ti tó yín gan á plan rìn ní pé ok, àwọn táyì dọ́dọ̀ bẹ́ẹ̀ là, yes, á lò iye time báyìí, táyì lo time báyìí, á dọ̀dọ̀ lágbájá báyìí, á lo time báyìí. Tá a ti wá wo ká time yẹn pé ilé ó ti mọ ṣú, àwọn ibìkan wà táyì pé á kàn gé kúò, àlọ́bẹ̀ yẹn jọ yẹn mọ́ nìyẹn. Kéèyàn tó kò ń lé gẹ́gẹ́ bí èèyàn gidi, èèyàn pàtàkì, ó yóò ti mọ gbogbo ibi tó ń lọ. Èyí tó tún possible kó ṣẹlẹ̀, èyí ń sọ fún yín pẹ̀lú sílẹ̀ Nàìjíríà, traffic gbogbo ẹ̀, èyí tó tún possible kó ṣẹlẹ̀ ni pé kẹ́ ẹ ti plan pé ibì kan ẹ dé bẹ́ẹ̀, kẹ́ ẹ wá mọ́ dé bẹ́ẹ̀. Kò kí ṣẹlẹ̀ pé ibi tí mi ò lérò ń gbà àti lọ, kí n wá lọ fún ẹ̀yin táyé celebrities, ẹ̀yin yẹn pàtàkì. Kò kí ń rọrùn bẹ́ẹ̀, kò possible bẹ́ẹ̀. Kò sí ẹ̀ pàtàkì tó mọ́ wúrú rírùn yẹn nígbà tí èso olóṣèlú ṣe pé àwọn olóṣèlú ti ń kàmpé kiri ní ìsìn báyìí, kò síbi wọn ò lè rìn dé. Pẹ̀lú bó ti wá ń kàmpé kiri tí ò síbi tí wọ́n lè rìn dé náà, ibi tí wọ́n bá lọ lónìí wọ́n ti níbẹ̀, ibi táwọn lọ́la wọ́n ti níbẹ̀. Problem tó tún lè ní ni pé ibi tán láwọn fẹ́ dé kún mọ́ra yìí débẹ̀ káyọ̀ pé ibi tẹ́ ẹ̀ plan ẹ wà débẹ̀, irọ́ wọn ò ní bá wọn. Èyí nípa tibẹ̀ yìí mo sọ pé kábíyèsí Aláàfin Ọ̀yọ́, nípa pé ẹ plan láti wá, ẹ plan ìlú kebì kẹlẹ́ wá nílọrin wípé ẹ wá yabẹ̀ yẹ, ẹ wá yóò pé kẹ́ ẹ dé sáà o. Ọ̀rọ̀ yẹn dùn tòótọ́, bọ̀rọ̀ lè mà ní kì í sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn kò sọ̀rọ̀ ńbẹ. Ǹjẹ́ nípa tibẹ̀ yẹn. Èyí tẹ́ wá sọ níwájú tí mo níbẹ̀ gangan mò ń bọ̀ ni pé Ọ̀yọ́ ló ní Jẹ́bà. Nígbà tí a fẹ́ sọ̀rọ̀ yẹn síwájú, ẹ̀yin náà ti wá wò pé abẹ́ lọ́rọ̀ ló ní Jẹ́bà yẹn yóò sàn súnmọ́ ẹ wá tún ní Jẹ́bà ló lọ́yọ̀ọ́. Kábíyèsí Aláàfin Ọ̀yọ́, Ọ̀yọ́ kọ́ ló ní Jẹ́bà o, Ọ̀yọ́ kọ́ ló ní Jẹ́bà o. Jẹ́bà kọ́ ló sí lọ́yọ̀ọ́. Tẹ́ bá mi rí fọ́nà bí ẹ fọ àwòrán bí tí ó ti kábíyèsí tí wọ́n lọ sí ààfin Emir Ìlọrin. Ṣe kábíyèsí Aláàfin wọ́n kúnlẹ̀ wájú Emir Ìlọrin bẹ́ẹ̀ pé wọ́n fi bẹ́ẹ̀ taratara kúnlẹ̀ náà bọ́ wá rí pé wọ́n kúnlẹ̀ wájú Emir Ìlọrin. Ṣé ẹ lè sọ ní pálásì Emir Ìlọrin pé Ọ̀yọ́ lónìí Ìlọrin? Mo àwọn Gàmbàrí wọn ò lu gbóyún kò ní pálásì yẹn láwọn Ìlọrin yẹn. Ṣé ẹ lè sọ ní pálásì Ìlọrin pé Ọ̀yọ́ lónìí Ìlọrin? Tí wọn bá ní lu gbogbo yín kò ní pálásì ẹ, mo lu gbogbo yín ti ẹntọ́rì ti ẹntọ́rì jì. Tí wọn bá lù yín, wọ́n kẹ́yìn lábùkù, wọn ò dọ́rọ̀ yẹn padà fún yín pé ẹ kí lẹ́yìn sọ pé Ọ̀yọ́ lónìí Ìlọrin. Ẹ mọ̀ sọmọ o, ẹ yín ẹ lè sọ ń bẹ̀ láíláí. Ok, ẹ wá wo distance tẹ́yìn bá dé Ìlọrin gan, láti Ìlọrin sí Jẹ́bà, láti Ìlọrin sí Jẹ́bà yóò close to 100 kilometres. Ó wà an hour journey ni from Ìlọrin to Jẹ́bà fáwọn tó bá lọ bẹ̀, tó bá lọ bẹ̀ dáadáa, láti Ìlọrin sí Jẹ́bà. So ẹ sì wá mọ̀ sọ fún wa nísìsiyìí pé Ọ̀yọ́ ló ní Jẹ́bà. Lọ́nà wo lọ́yọ́ fi ní Jẹ́bà? Tábẹ́ tìtàn bọ̀lẹ̀ Ìlọrin gan tún lọ́yẹ̀kẹ́ claim pé iwájú ẹ̀mí àlọ́ lọ́yẹ̀kẹ́ ti claim pé Ọ̀yọ́ ló ní Ìlọrin, bí tó yẹ ti claim gangan nìyẹn. Ṣùgbọ́n ẹ̀rí àwọn yẹn bí ẹni pé bẹ́ẹ̀ bá bẹ́ sí wọn, wàhálà ó ṣẹlẹ̀. Ṣùgbọ́n ẹ̀rọ ọba Jẹ́bà bí ẹni pé eléyà ọba Jẹ́bà ló ti mọ̀ pé Aláàfin jòun lọ. Ẹ̀rí tàn pa Aláàfin ọba Jẹ́bà, ẹ̀rí tàn pa ń bẹ̀ mọ́ láàfin ẹ̀mí àlọ́rin, ẹ̀rí tàn pa ẹ̀ ń ṣe bí ọmọ fún wọn bẹ̀. Adétọ́ba Jẹ́bà wá gbé lórí, ṣé wàá níyì ju láwàní tí ẹ̀mí àlọ́rin gbé lórí lọ? Adétọ́ba gbé Jẹ́bà gbé lórí, ṣé ó níyì ju gèlè tẹ́mí àlọ́rin gbé lórí lọ?
Ẹ wo bí wọ́n ṣe pọ́n yín lé ń bẹ̀ yẹn tí wọ́n ṣe yín bí ọba. Kẹ́ ẹ wá fi wé nígbà tẹ́ ẹ lọ sí Ìlọrin bí wọ́n ṣe ṣe sí yín. Ẹ wá ń sa kúbẹ́ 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 kúbẹ́, ẹ sá kúbẹ́ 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 kúbẹ́. Ẹ lọ sí Ìlọrin tápé níta ẹ sọ ìbẹ́ẹ̀ ló ṣe rí ni. Kí ló dé tó yẹ pé njọ́ tẹ́ ẹ lọ sí ọ̀dọ̀ Emir Ìlọrin gangan, why tí ẹ lọ sí Jẹ́bà ńjọ́ yẹn, tápé àtẹ dọ́dọ̀ Emir Ìlọrin ẹ padà lé ni? Ṣùgbọ́n ìrìn Jẹ́bà ẹ múrin Jẹ́bà lọ́tọ̀ ni, ní pé àádì Jẹ́bà, àádì sáwù, àádì gbogbo ẹ̀. Kì í á sọ pé àmọ́ sọ fún wa pé ẹ torí pé ẹ wà lọ ni o lẹ sì ya Jẹ́bà, irọ́. Kì í á sọ ẹ wà tún mọ́ sọ pé ẹ Ọ̀yọ́ ló ní Jẹ́bà, bọ́ọ̀nà owó lọ́nà gbà ní Jẹ́bà. Ọ̀tẹ̀ yẹn náà lẹ́sìn fi sọ̀rọ̀, ọ̀tẹ̀ tó wà nílẹ̀ yẹn. Àwọn yòókù mọ̀ ní ìta ọlọ́mọ sọ̀rọ̀, àwọn sọ̀rọ̀ sóyá dé o, bọ̀ à ń sọ confam. Ẹ̀mẹ́ta ń jẹ̀kúrú ọ̀rọ̀ kò tẹ́ ẹ̀ mọ̀ gbọ́wọ́ ẹ̀ sáré o. Ọ̀tẹ̀ yẹn náà lẹ́sìn fi sọ̀rọ̀. Wáyé tẹ́ ẹ sọ pé à Jẹ́bà o, ọba aládé ni wọ́n o, àwa káàrí ilẹ̀ káàárọ̀ òjíire ní Jẹ́bà o. Ó dáa àyíká pé adé tí wọ́n jẹ́ Jẹ́bà o, Ifẹ̀ náà ti gbé lọ o. Ó dáa, ẹni máa ń sọ lọ́nà tí ó gbà àròyìn lọ́rùn, tàbí ká sọ pé à láti Ọ̀yọ́ dé Jẹ́bà ilẹ̀ Yorùbá ní náà ni o. Ṣe kó sì wà pẹ̀sẹ̀ gbà yẹn? Ẹ wá sọ precisely pé Ọ̀yọ́ ló ní Jẹ́bà. Ẹ sọ tán, ẹ wà fún wa nítàn bí adé ọba orí Jẹ́bà pé Jẹ́pẹ̀ ló ti kú o. Ẹ gbọ́dọ̀ fún wa nítàn àjọṣepọ̀ yẹn. Tí ẹ bá ṣe kó wọ́ ó dàrú ni. Táyé pé rù lọ nìyẹn, táyé pé ọba aládé ọba àwọn bẹ̀ jáde ni, tí ẹ ṣe pé táwọn gèlè ti lọ fi èrú gbàbùkù. Mi rò pé yóò rọrùn fún yín àti lọ àti wọ Jẹ́bà yẹn gan, torí àjọṣepọ̀ tí ó wà láàrin ọba Jẹ́bà àti ti ọba Ìlọrin yóò wọnú débi wípé ẹ̀tì àdílé wà ní wọn gan. Ṣùgbọ́n nígbà tí Ìlọrin ti sórí bó ṣe láwọn ó ṣe tó ti lọ ń wé gèlè. Ọ̀dọ̀ ẹ̀mí Ìlọrin tẹ́ wá lọ sá lọ ń jọ́ sísìn, kí lẹ bá bọ̀ ńbẹ̀? Ẹ wá ń kírètì ẹ̀ channel láti kó àwọn ọba kan rọra, káwọn yẹn mọ rí yín bí ẹni pé ọba ni yín, ẹ̀yin lẹ dáa jù. Àwọn ọba yòókù wa ń kọ́. Àti pé pàápàá jùlọ nítorí tọrọ ń sọ nígbà tẹ ẹ sọ ń jọ sí tá tán fọ̀rọ̀ wáyé lẹ́nu lówó bí ọ̀dọ̀ olówó kúta ni wípé kí ló ṣe láàrin àyín àtọ́ ni ẹni kò sí jà. Àkúrẹ́ tá pé wá lọ kí o gba àwọn ọba yòókù ẹ̀ lọ kí ọ ni ẹni pé ẹ pè nọ́mbà ẹ máa fi sàbọ̀nì tẹ́lẹ̀ tẹ́tì lọ kí ọ ni. Àfi tẹ́ ẹ bá pàdé ọ ní patí lókù. Ṣerú ọ̀ ní lẹ́ẹ̀kẹ́ ẹ máa jọmọ pàdé patí. Kí ló tá pé ẹ ti lọ patí tẹ pàdé ẹ̀mí àlọ́ rírí náà, ẹ lọ patí tẹ pàdé Olúwo, wáyé tẹ́ tó lọ padà lọ kí Olúwo privately? Ṣé pàdé ọba Jẹ́bà pàtí rí ni, wáyé tẹ́ padà lọ kí privately? Àdúrà àwọn ọba olówó kúta, ṣé kí n pàdé pàtí ni, wáyé tẹ́ padà lọ kí ọba olówó kúta privately? Kábíyèsí bàbá àwọn ọba nu, àwọn ọmọ ọkọ ọba nu, ọba olówó kúta ojú òní tìyìn àwọn ọ̀tá ẹ pé àwọn tí kábíyèsí Aláàfin Ọ̀yọ́ ọmọ ọkọ sílẹ̀ yín náà pé ẹ mọ́ dojú tì wá, ojú ń tì wá báwọn kan ṣe ń lọ báyìí táwọn kan ń lọ báyìí ń dojú tì náà Yorùbá. Kò jẹ́ kí wọ́n ní téèyàn bá tọ̀ sójú kẹ̀kẹ́ ó. Téèyàn bá tọ̀ sójú kẹ̀kẹ́ ó, ẹni mítì yẹn ti ó ti ọ̀tẹ̀ ti fẹ́ máa fojú hàn. Ẹ jẹ́ á kó gbogbo ẹ̀ pọ̀, ẹ jẹ́ á kó gbogbo ẹ̀ ká ṣe papọ̀ pé a lè rọ́nà àbáyọ. Torí àwọn nǹkan wà tí mo tún rí gan tí mo rò pé kí ló dé nígbà tó yà pọ́ìntì ìrú ẹkùn Olóyè Sunday Igboho báyìí, àwọn ọ̀tẹ̀ kan tó ti ń gbàbí kan jáde.
Even bí mo ṣe sọ̀rọ̀ yìí gan, kábíyèsí àti olóyè Sunday Igboho gan, kábíyèsí Aláàfin àti olóyè Sunday Igboho gan, mi rò pé bí àwọn jọ wà in good time. Wípé tí rẹ̀ pàtì fẹ́ ṣiṣẹ́ gan, tápẹ́ ìrú ẹkùn fẹ́ ṣiṣẹ́, bí àwọn oníṣẹ́ tán lè ṣe, mi ò rò pé wọ́n lè allow wọn kí ìrú ẹkùn kí wọ́n operate dé ìlú Ọ̀yọ́. Bí wọ́n ti allow wọn ná, bí wọ́n ti allow wọn, tó lè bá fẹ́ operate débẹ̀, yóò operate débẹ̀, torí agbára tó gbà láti federal ni, agbára tí ó wà lọ́wọ́ olóyè Sunday Igboho kì í sí state mọ́. Tó kábíyèsí Aláàfin Ọ̀yọ́, ẹ dákun, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, èmi sì wà lórí ẹ o. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ wípé kankan ìjà òsílẹ̀ yẹn láàrin ẹ̀yin àtọ̀ nírìṣà, wípé ẹ̀ tí free appointment fix ni. Ọ̀rọ̀ ìmọ̀ ti sọ̀rọ̀ ní ìsìn báyìí, ó mọ̀ tí lé lóṣù bíi 6 bíi 5. Ẹ̀ tí fix appointment, fix appointment, ẹ lọ Ṣàó, ẹ lọ Jẹ́bà lẹ́yìn ìgbà náà ni o. Ẹ tí fix appointment lẹ́yìn ìgbà náà, ẹ lọ Àbújá o. Sáńdá tébù yín ọ̀tọ̀ lọ́wọ́ ẹ̀yìn. Kẹ́ẹ̀tì ẹ̀ sojú ayé fún wa wípé à kò sí kankan, ẹ̀ sojú ayé. Ìyẹn bólókùn dìbò ìfẹ́ kọ́ lọ́wọ́ pọ̀. Táwọn kan sọ pé ẹ kábíyèsí Ọ̀ọ̀ni, ẹ̀yin náà ẹ fa Aláàfin mọ́ra. Ọ̀ọ̀ni ìwúrẹ̀ bẹ́ẹ̀ nìyẹn kan jà, kò tọ̀rọ̀ nu. Ọ̀ọ̀ni ìbẹ́ nìyẹn kan jà. Kábíyèsí Aláàfin Ọ̀yọ́ ní kí wọ́n sọ̀tún ṣe, torí ọ̀rọ̀ yìí ni mo tún ti sọ ọ̀rọ̀ ilé náà rí nígbà tí Ọọ̀ni dé, tí Lámìdí Adéyẹmí wà ń bẹ̀, Aláàfin àná. Ọọ̀ni gbéra náà tó lọ kí Lámìdí Adéyẹmí láàfin. Lámìdí Adéyẹmí òjò kó fún kókó máa fi ó sáré wá pàdé Ọọ̀ni. Tó tẹ́ bá lé wá lọ dìde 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 tẹ́ kí àwọn ọba kéékèèké tí ò tọ́ ni kí ó tẹ́ di palace Ọọ̀ni tó yẹ lórí ìfẹ́ta ọlọ́ọ̀jú òní tiwa. Lẹ́ẹ̀kan sí, oògùn káfíwé àtegbò pọ̀ lọ́nà ìbílẹ̀ ó wà lẹ́sẹ̀ Renix tó sì ń ta wàràwàrà tí ó gba àwọn tó sì ń lò tí wọ́n ń kan sára sí lẹ́sẹ̀ Renix. Tẹ́ bá fẹ́ fẹ́yìn tẹ́ bá yìí bá ní ìdojúkọ kan àbí kejì, nọ́mbà tẹ́ pé wọ́n sí lẹ́sẹ̀ Renix ló wà lójú náà tó tẹ́ kúrò ní tẹ́ gbòòrò láti lè láti lè pa mọ́ kí ẹ làbọ̀rù